Aláròye máa wí o.
Àṣírí tí Fáyẹmí tú nípa ẹgbẹ́ APC yìí lágbára o. Ẹni tó bá gbọ́ bí gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Dókítà Káyọ̀dé Fáyẹmí, ṣe ń sọ̀rọ̀ nígbà tó ń kópa nínú ètò orí afẹ́fẹ́ kan láìpẹ́ yìí, olúwarẹ̀ kò ní ronú lẹ́ẹ̀mejì kó tóó mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kò dùn mọ́ ọn nínú rárá. Kò sì jọ bí ẹni wípé Dókítà Fáyẹmí pàápàá bìkítà bóyá ẹnìkan lè bínú sí ohun tóun ń sọ tàbí bẹ́ẹ̀ kọ́. Bó ṣe ń sọ̀kò ọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ ló ń gbá àwọn tó ń ṣàkóso ẹgbẹ́ ọ̀hún lọ́wọ́ làbújá ní gbólóhùn. Fáyẹmí ní kò sí àní-àní wípé ẹgbẹ́ All Progressives Congress ti yapa pátápátá kúrò lórí ìlànà àti àfojúsùn tí wọ́n fi pawọ́-pọ̀ dá a sílẹ̀ ní nǹkan bíi ọdún 11 sẹ́yìn. Ó ní lára ọ̀nà tí ẹgbẹ́ àwọn fi kùnà ní ìṣẹ̀lẹ̀ gbígbé olùdíje kan lé àwọn èèyàn lórí ní tipátipá láì bìkítà ohun tó lè ti ìdí rẹ̀ yọ. Gómìnà Èkìtì tẹ́lẹ̀ yìí ní kò sóhun tó burú nínú fífi ohùn ṣọ̀kan láti fa olùdíje kan ṣoṣo kalẹ̀, ṣùgbọ́n yóò di nǹkan tó léwu gidigidi táwọn onímọ̀-tara-ẹni-nìkan bá sá pamọ́ sí abẹ́ ètò yìí láti ká àwọn míín lọ́wọ́ kò tí wọn kò sì fún wọn láǹfààní láti kópa ní ìbámu pẹ̀lú ìlànà òfin. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, Ọ̀mọ̀wé Fáyẹmí ní: "Èmi tẹ́ ń wò yìí ti jẹ àǹfààní fífi ohùn ṣọ̀kan fa olùdíje kalẹ̀ rí. Ìdí rèé tí mi ò fi lè ta kò ó. Bẹ́ẹ̀ ni kò tún sí ohun tó burú nínú ètò ìdìbò abẹ́lé ṣíṣe pẹ̀lú. Àwọn aṣáájú ẹgbẹ́ ní kí wọ́n lọ́ọ́ mọ ìyàtọ̀ láàrin fífi ipá fa olùdíje lé àwọn èèyàn lórí nítorí ìfẹ́ tara wọn nìkan àti fífi ohùn ṣọ̀kan gbogbo ọmọ ẹgbẹ́ láti fa olùdíje kan ṣoṣo kalẹ̀. Olórí lè ní ẹni tó fẹ́ẹ́ ṣàtìlẹ́yìn fún, àmọ́ kò wàá gbọ́dọ̀ torí rẹ̀ dínà mọ́ àwọn míín tí wọ́n ní in lọ́kàn pé àwọn fẹ́ẹ́ díje. Lọ́dún 2022 tí mo ṣì wà nípò gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Bíọ́dún Oyèbánjí tó ń ṣèjọba lọ́wọ́ yìí ní ààyò mi lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje ni wọ́n jọ figagbága kó tóó padà já mọ́ ọn lọ́wọ́. Ètò ìdìbò la ṣe láàrin òun àtàwọn mẹ́fà mí-ín tí wọ́n jọ ń du tíkẹ́ẹ̀tì mọ́ ara wọn lọ́wọ́ nígbà náà. Ó já fitafita kó tóó yege, kì í ṣe èmi ni mo fipá fà á lé àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì lórí gẹ́gẹ́ bí àwọn kan ti ń sọ. Lásìkò tí mo padà wàá díje fún ipò gómìnà lẹ́ẹ̀kejì lọ́dún 2018 pẹ̀lú ipò mínísítà tí mo ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ nígbà náà, àwọn tá a jọ du tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ wa wọ́n lé ní 12 dáadáa. Bákan náà sì lọ̀rọ̀ rí lọ́dún 2006 tí mo kọ́kọ́ fẹ́ẹ́ díje. Gómìnà Adéníyì Adébáyò fúnra rẹ̀ jáde láti wàá kópa, àwa tá a sì jọ dù ú lọ́dún náà lọ́hùn-ún tó bíi 33. Ẹgbẹ́ òṣèlú àsìkò yìí ti yàtọ̀ pátápátá, kò sọ̀rọ̀ wípé àwọn olùdíje ń forí gbárí mọ́, òṣèlú paraku ló kù tí wọ́n ń lò. Àbújá làwọn èèyàn ń sá lọ báyìí láti lọ́ọ́ wá ojúrere àwọn aṣáájú. Ibẹ̀ ló kù tí wọ́n ń sá lọ fún àtìlẹ́yìn tí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ kò sì ní ìtumọ̀ mọ́. Àsìkò kan wà tí mo kò wọ́n lójú nínú ìpàgọ́ ẹgbẹ́ APC ìwọ̀-oòrùn gúúsù eléyìí tá a ṣe nípìnlẹ̀ Èkó. Mo jẹ́ kó yé wọn pé ẹgbẹ́ òṣèlú wa ti ń pa ìlànà dà ó, tá a sì ti ń kẹ̀yìn sí èrèdí àti àfojúsùn rere táwọn bàbá wa tó dá sílẹ̀ ni. Mi ò fi bẹ́ẹ̀ bá Ààrẹ Tinubu wí lórí ẹ̀sùn táwọn èèyàn fi ń kàn án pé òun gan-an ló ń ṣagbátẹrù fún fífipá fa olùdíje lé àwọn ọmọ ẹgbẹ́ lórí. Àwọn tí mo rí bú làwọn tí wọ́n ń sáré lọ sílùú Àbújá láti gba oore-ọ̀fẹ́ láti ilé ààrẹ, èyí tí mo rí bíi ohun tó ń da nǹkan rú fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Nígbà tó ń kádìí ọ̀rọ̀ rẹ̀, mínísítà tẹ́lẹ̀ ọ̀hún wàá pàrọwà fáwọn olórí ẹgbẹ́ wọn pé kí wọ́n lọ́ọ́ jáwọ́ nínú ṣíṣe ìpinnu lórí ẹni tí yóò díje ṣáájú ètò ìdìbò abẹ́lé tàbí fífi ohùn ṣọ̀kan, nítorí ìgbésẹ̀ tí yóò fọ́ ẹgbẹ́ ráúráú ni bí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ bá ń tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.